So, kí ló wàá fẹ́ ṣe báyìí?
Ọ̀rẹ́, kò yé mi náà rárá.
Kò yé rárá bíi ti báwo? Ẹ́ Desire, kí ló mìíràn kò yé rárá? Your man must be telling you something.
Ọmọ yẹn ni. All I want is my husband. And I know there must be a way I can get him back.
Desire, you know I'm your friend, right?
Yeah.
Mi ò dẹ̀ lè rí oko ìkúnlẹ̀ kí n sọ fún ẹ pé kó lọ gbin ìpàsìn.
Of course I know. Ìdí tí mo fi wá síbí nìyẹn.
Okay. I think what you need is a divorce.
Divorce?
Yes.